Àwọ̀ èèyàn bí?
Bèbí.
Náà nínú àwọn àgbákò tí
Stars lẹ́yìn lọ́kọ̀ ọjà tí wọ́n tà fẹ́ pé níbi ló wà lára bàtà aṣọ.
ẹ̀rọ ti bá wáyìí, nínú àwọn àgbákò àti àdánwò tó kàn wá ó ní pé kò fẹ́ sí nǹkan tí ìyá afẹ́ rà tí ò ní ní àwòrán lára. Àwòrán kan ẹlẹ́mìí, ó lè jẹ́ bèbí, ó lè jẹ́ èèyàn, tó ní àdánwò ni o. Torí pé eléyìí á jẹ́ kí a mú ọ̀rọ̀ àwòrán ká fẹ́ mú fúyẹ́, ẹ̀rẹ́ ká fẹ́ mú fúyẹ́. Náà àlàyé tí àwọn àpá tí wọ́n ṣe lórí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àlàyé kan ni wípé nǹkan tí ó bá jẹ́ èèwọ̀ fún àgbà, èèwọ̀ ni fọmọ, èèwọ̀ ni kí a ṣe fọmọdé. Ẹgbọ́n yóò kìí ṣe èèwọ̀ lórí ọmọdé o, èèwọ̀ ni ká ṣe fọmọdé. Kò tí yóò máa fún lápẹẹrẹ nísìn. Èèwọ̀ ni ká gbèrò jù sílẹ̀, àbí? Ṣé èèwọ̀ ni fọmọdé kó gbèrò jù sílẹ̀? Ṣùgbọ́n èèwọ̀ ni fún òbí ọmọdé kó jẹ́ kọ́mọ gbèrò jù sílẹ̀, àbí? So mo kí ṣe Albani ní ìrànwọ́ náà pé náà bá ti ṣe ní àràmù fún àgbà, àràmù ni fún òbí láti lò fọmọdé. Tó ti yé. Náà mo kí fún yìí sí ni yá rí pé mo ìkọ̀ tó dá sí pé ó dáa ni, ó mú torí pé a tọ́ wa sọ́nà, àwọn ọmọ wa wọ́n á dàgbà sórí tó jẹ́ òdodo. Yé. Ṣùgbọ́n lábẹ́ eléyìí náà, tó bá yẹ pé àwòrán yìí kò bá hàn púpọ̀, díẹ̀ ló wà lára aṣọ tí ó pọ̀ débi pé aṣọ iná sì nìyí kì í ṣe aṣọ tó yẹ pé à ń pọ́nlé bí ká à ń wọ̀, à ń gbé yílẹ̀, àbí ó wà níbi socks tá à ń gún lọ tá à ń gún bọ̀, eléyìí kò sí láì fi bẹ́ẹ̀, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ẹ pé ká túra wá lẹ̀ débi pé ẹ̀dá wọ́n kékeré ni wọ́n ni, wọ́n kékeré ni wọ́n ni, wọ́n lọ́la mọ̀ rán aṣọ rárá. Tí ó bá ti jẹ́ ẹ̀tọ́ fún àgbàlagbà, irú ọmọkùnrin nísìnyí, ọmọdékùnrin, ṣá lè ṣe, ṣá lè lo àṣẹ ní góòlù fáwọn ọmọdékùnrin ǹjẹ́sì kì í ṣe àràmù fọmọ tọrọmọ tí wà mọ̀kálà, ṣùgbọ́n àràmù fún bàbá ọmọ. Ojú ajá àràmù fún bàbá ọmọ kó lò fún rẹ̀, ẹ̀hẹ́ òun náà ní fún ọmọ rẹ̀ lọ́kùnrin láti lò, toróbi ní ó fẹ́ gbé sí ọwọ́ ọmọ tó ti yé. So ní ṣókí kí a sá fún àpẹẹrẹ tó kò bá ju bí àwọn àwòrán kéékèèké òun lọ. Ìjọba dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ tí àwọn ọmọ bàbá ṣe bímọ nísìnyí tí wọ́n wọ̀ fáwọn ọmọ kò síbẹ̀ sí ọjọ́ kò fẹ́ sí àwòrán níbẹ̀. Eléyìí ò kì í ṣe excuse o, torí pé àti ní àwọn sisters, àwọn umus, àwọn brothers nísìnyí jẹ́ pé wọ́n lè ránṣọ ẹ̀ṣọ́ tó plain lórí tí mo wọ̀ yìí tí wọ́n rọ̀ jẹ́sì tí àwọn ọmọ wa tí wọ́n máa wọ̀ títí. So tí ó bá tẹ̀ fẹ́ ẹ̀ táàbà lè gbádà tó yẹ́yẹ́ lẹ́kọ̀ọ̀kan náà tó dá sí táwọn ọmọ wa náà tí wọ́n máa wọ̀, káwọn náà káwá selective lórí kan tí wọ́n máa wà bí táwọn ọ̀nà fún wọn. Ọlá àlọ́.
Tí wọ́n bá fún yàn kọ̀, ṣé yóò lè ní pé òun fẹ́?
Ṣé àwòrán yẹn pọ̀ àbí? Táwọn ẹ̀ bá ti pọ̀ débi pé ojú bèbí kìíní yẹn hàn ló dúró bẹ̀, tó dáa fún yàn ní pé kíyàn gbélẹ̀, kíyàn dá padà. Tí tó wáyé pé alágbọ̀nyé ló bá fún yàn, kíyàn jẹ́ kó rí. Tó ti yé, wọ́n náà wọlé àwòrán wà bẹ́ẹ̀. Tí ọ̀pọ̀ mi ò fẹ́ ìránṣẹ́ kan tí wọ́n fẹ́ fún yàn tí ò ní sí àwòrán, wọ́n kàn fi àwòrán wọn fi bá ọ̀pọ̀lọpọ̀ òyìnbó dẹ̀ nìyí. Ẹ̀rí làákàyè tí wọ́n túlẹ̀, làákàyè tí wọ́n ó ọpọlọ wọn gba làákàyè wọn tí kò fẹ́ ní làákàyè púpọ̀, torí pé wọ́n túlẹ̀, kò sí nǹkan tó dé làákàyè wọn, kò sọ́rọ̀ ẹ̀sìn ńbẹ̀. Wọ́n bá dájú pé tó bá ń ọmọ kókó kó náà ti máa ní àǹfààní, ó ti máa dá nǹkan rí, ó máa rí bèbí, kó máa rí nǹkan tó jọ bàbá rẹ̀, ìyá rẹ̀, bàbá rẹ̀. Kí ní ìdí ẹni yóò rẹ̀ kó ìnira bá torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń ṣe tó ní àwòrán yìí lọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n padà wá rí pé àwọn ẹ̀mí òkùnkùn máa ń kó sára àwọn nǹkan wọ̀nyí.
Àwọn àjọ̀nú máa ń kú sára àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ ra máa kíyè sí ẹ̀rí yóò kẹ́ yí sí rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá ti kóra yín síta, àwọn èèyàn mọ̀ pé kò sí dẹ́ẹ̀rà bẹ́ẹ̀ ní ráwòrán bẹ́ẹ̀. Kò sí ṣùgbọ́n pé kìíní ẹ̀ á wọ́n lọ ṣàánú sọ̀bẹ́ àwọn síbẹ̀síbẹ̀ àwọn náà ká gbìyànjú bóòlù àwọn náà ṣe lọ sá fún àwọn ọ̀kan bẹ́ẹ̀, ó ṣe pàtàkì fún wa.
Níbi àárín níbi àwọ̀ yẹn, àwọn tá à ń ta ọjà ọmọ ó pọ̀ níbi product àwọn.
Ẹ̀yin gẹ́lẹ̀ ń dá wà lálẹ́.
And again, irú èyí tẹ̀ ṣàlàyé pa ọmọ kékeré yẹn, a máa ń ta àwọn box shop tó jẹ́ àwọn ọmọ kéékèèké obìnrin bíi mini skirt, irú yẹn kọ́ tẹ́gbẹ́ láì àwọn ọmọ kéékèèké ẹ̀dá ló máa wọ̀.
Náà. Ṣé fatwa àbí takwa? Ṣé fatwa lẹ fẹ́ àbí takwa? Fatwa. Ọmọ abẹ́ta kí ẹ̀ sá fún iṣẹ́ bẹ́ẹ̀. Fatwa ni bọ̀ takwa bọ́lá bá ṣe mọ́ lágbára mọ́ ló ṣe. Ibi tí mọ́nì bá dé. Náà. Kò sóbìnrin mọ́ number one. Ok, number two ọ̀dọ̀ àwọn obìnrin.
Tí èèyàn bóyá èèyàn wá ní ọ̀rẹ́ kan tó mú èèyàn sábẹ́ ìṣe, tí èèyàn wá débẹ̀ tó wá dé kó kù náà ṣe, pé èèyàn lè gba
Yóò kúrò mẹ́rin.
lẹ́yìn ọmọ tẹ́lẹ̀ lọ́nà yẹn dẹ́ jù.
Tí ẹ máa parí tán yìí ní wálé.
Ẹni ẹlẹ́ẹ̀kan tó máa tó nǹkan ọmọ fún kéèyàn tó débẹ̀. Wọ́n mú aṣọ.
Ẹni bá wọn máṣọ. Ẹni ẹ̀ kò wá mọ́ tán fẹ́ ṣe. Ẹni ẹ̀ náà ó púpọ̀ káàtó.
Wọ́n sọ fún nǹkan tó fẹ́ ṣe tán fi lọ. Wọ́n kàn lẹ́sẹ̀ kan tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ẹni ẹ̀ náà nífẹ̀ẹ́ pàtó púpọ̀. Àìsùkọ́ tó yẹ kẹ́ni ẹ̀ náà ti mọ̀, wọ́n fi lè máṣọ. Aṣọ kí náà ṣe? Aṣọ òkú ni, aṣọ ìyàwó ni, aṣọ ìkúmọ́ ni, aṣọ kìíní. Definitely bẹ́ẹ̀ pé Ọlọ́run jẹ́ kán gbé ẹ̀pá o. Bẹ́ẹ̀ lọ gbẹ́ni ẹ̀pá náà ní kò ní mọ́ tó fẹ́ ṣe náà. Àbẹ́ni ẹ̀jẹ̀ ẹni ẹ̀ náà sì ní olóòtú ní dágbére ńlé. Àánú ó kú díẹ̀ káàtó. Náà bó ṣe lè kórí tó bá ti dọ́ọ̀nù ẹgbẹ́ òkú náà ṣe kó kúrò mẹ́ kó mọ́ bọ̀ wálé. Number 3.
Ṣé ìgbàláyè wà fún èèyàn kéèyàn ṣe bí i wedding anniversary?
Ìranù ló jẹ́ bẹ̀rẹ̀. Pé 10 years ní láti fẹ́ra wa. Kò sí nínú àlànà Islam. Ìranù ló jẹ́ bẹ̀rẹ̀. Gbogbo anniversary, gbogbo anniversary. Wọ́n máa ń ní kíníkà anniversary. Iná tó bẹ̀ mọ́lì nàbí náà ni mọ́lì náà tó bẹ̀. Lára ẹni mọ́lì nàbí gbèsè. Tábà ní tako mọ́lì nàbí wedding anniversary, Independence Day. Wọ́n fún wa ní Independence Day níjọ́ last week Thursday, gbogbo aláàlọ́ fi iṣẹ́ àbí a ti ń tako mọ́lì nàbí. Ẹ̀rọ mọ́lì nàbí ìdájú Independence Day lọ. Àwọn Muslim school bẹ́ẹ̀ ká tó bẹ̀rẹ̀ ṣe à ní láti lọ bá wọn kọ́ bí Independence Day. Ìjẹ́ pẹ̀lẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọn lágbára lórí wọn lágbára lórí wọn lágbára. Látàjú rẹ̀ bá wọn. Ṣé àwọn tí school bá ní kò sọ́lúdé o fẹ́yìn staff ó bèèrè bàbá òní bèèrè fún wa lóde wọ́n ti declare now. So ìyẹn náà dà. Now,
Lábẹ́ retirement yìí kọ́.
retirement day.
Níyàn ti ṣiṣẹ́, ó ti wá ní 35 years retirement age.
Ó retire.
Ẹ̀rọ oríṣi àwọn retire ó ti ṣiṣẹ́ fún 35 years. Wọ́n fẹ́ ṣe.
Yóò ṣe yóò ní láì ní ọ̀kan. One, èèyàn kí ń tà lẹ́ẹ̀mejì, àbí wọ́n tà lẹ́ẹ̀mejì. Ẹ̀hẹ́n. So ó yàtọ̀ sí wedding anniversary. Lọ́dí yé. Tó náà tó ṣe wedding anniversary ní this year, àwọn náà wọ́n ṣe ní next year. So retirement sí ẹ̀ẹ̀kan náà ni. Lẹ́lẹ́kejì wá ní pé ẹni ẹ́ retire torí pé òun ti parí iṣẹ́ tó ti yé. Ó yàtọ̀ sí Democracy Day. Tó pé Democracy Day ọjọ́ kan náà mẹ́rán ti òòṣà democracy. Democracy òòṣà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹbọ ni, yẹni pé ká kọ̀yìn sọ́lọ́run, ká má rí tọ́lọ́run bá rò, ká má sí náà. Ní tá a bá ti jókòó sọ òun náà ní Náà pé democracy nìyẹn. Bá ṣe wà nísìn, ó yẹ jẹ́ ká ṣe meeting, bá ṣe mọ́ darí gbogbo Nàìjíríà. Ẹ̀ẹ́ ṣe ní pé báyìí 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 níta bá ti jókòó sọ ní ibà òun náà ọ̀rọ̀ Ọlọ́run ò síbẹ̀. So kúfùrù democracy, kúfùrù káwá gbọ́yé lẹ́sà kò lè mọ̀ wákọ̀ àfi democracy òní káfíìrù. Tètè kí ẹgbẹ́ tó bá ti kó sí democracy ní kèfèrí. Ilẹ̀ lèmi ò ní wọ́n ní ààrẹ kúfùrù ni. So definitely lọ́nà ti di kèfèrí náà nù. Rárá, yẹn lè kó sínú kúfùrù kí kó mọ́ jẹ́ káfíìrù. Tó ti yé ìkósínú kúfùrù kò túmọ̀ sí pé ẹ̀ ti jẹ́ kí ni káfíìrù. Kagbọ́yé ìkósínú bídíà kò túmọ̀ sí pé ẹ̀ ti jẹ́ ní kí ni oní bídíà. But àwọn kan ò ní farabalẹ̀ rárá. Ma wọ́pọ̀ àfi kúfùrù wọ́pọ̀ àfi kúfùrù àlèyé. Ìkósínú kúfùrù lọ́dọ̀ tí wọ́n kúfùrù náà kò sí ààrẹ ní ẹ. Ọlọ́run kò gbélẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kò mú. Bọ́lá tọ́lọ́run bá bá wa lò bẹ́ẹ̀, kò sẹ́nìkan tí ó bọ̀. Kò sẹ́nìkan tí ó bọ̀. Kò sí. Wọn náà bá lásọ̀tọ̀ lọ́wọ́ ó kẹwa ọba aláàánú ní kò bá wa lò bẹ́ẹ̀. Ó fi àyè lẹ̀ kí wọ́n wádìí bó lẹ́ni ṣe rí tí ó kó sí nígbàgbọ́ ni tó bá kó sí nígbàgbọ́ ẹ̀hẹ́n pé democracy owó dájú Kùránì àti súnà lọ. Ẹ̀hẹ́n èyẹ ni èyí sí àjùmọ̀ pé àpá tí ó yá wèrè ní ìyá wèrè ọmọdún mélòó ní ẹ ọmọdún 5 eléyìí mọ́ tó sọmọ ike nílé ara àpá àbójú bàlágà o nínú àwọn táwọn mọ́ lára ó ti méjì tí a tún wo mi mọ́ lára. Kí ló ń ṣe? Wọ́n fọ́ sí ẹni, wọ́n ò fọ́ sí mi o, mo mọ tí mo ń sọ o. So iṣẹ́ lálá ṣe kátó lè pè ní kèfèrí. Tó ṣe ìkàn ṣe pé ẹ̀wọ̀n pè yàn kèfèrí, ẹ tó ń pè kèfèrí n tó ń sọ gan kò ní ìgbọ́yé. Ẹ wo wá sí torí kálukú wa tá ti lọ, Ọlọ́run ló mọ ìwá sí ẹni omi kò ti gbọ́ àfọwọ́ ní rí kọ́dà ní Ọlọ́run ló mọ iye wá sí tó wà nínú kí n táfà ti káfà wá bọ́ọ̀ta kó wá dé bá alábà bàbá tí ò gbọ́ wá sí súnà rí ẹ̀rí tó jókòó ti záwí la ilaha illallah àbá náà yóò dáa dákún àbá ìkọmọ́tò jẹ́ àmọ́ fún yóò àjẹ́bẹ̀ ẹ́dì kèfèrí o. Àbá ti gbọ́ wà sí súnà bọ̀ ní sí Ọlọ́run mọ́ yọdún. Ṣé wà sí yẹn gbọ́ lọ́pọ̀lọpọ̀ ọdún láà fi kọ̀mpí ẹ̀ ẹ̀ńtà àti ìṣẹ́jú kan la ilaha àgbólù àbòsí ni, wàláhì àbòsí ni. Bẹ́ẹ̀ bá jẹ́ àbá tí mọ́ bá tí ẹ lọ táṣe yóò dá ilé yóò dá má bá tí ẹ lọ. So táwà ti gbogbogbogbogbogbogbò àgbọ̀ lálẹ́kọ̀, àgbọ̀ ní public, àgbọ̀ seminar, àgbọ̀ ṣe gbogbo lára torí ẹ̀ tí ìṣẹ́jú kan lára pèyàn kèfèrí lórí ẹ̀. Islam tó kalẹ̀ rẹ̀. Now
Sọ̀rọ̀ ẹ̀jọ̀ ibi MSSD àti university nǹkan tí fẹ́ jẹ́ ti lẹ́yìn pé ibi MSSD sí àwọn sẹ́ẹ̀tì kan jáde, wọ́n lọ wọ́n ṣe MSSD. So àná ẹ̀ ti kọ́ wọn ẹ̀rọ kan ṣe MSSD. Ṣé anniversary yẹn kó tó fi yàtọ̀ nípa pé ṣé the same person ló ń ṣe yẹn àbí kí ni?
now MSSD ó yàtọ̀ sí anniversary. Wọ́n sọ pé MSS ó lékún ní ọdún, àwọn òkúṣẹ́ anniversary. Wọ́n kàn níjọ́ pé ókè ìjọba yìí á ní programs tá a máa ń ṣe ní àwọn ìjọba yìí. Wọ́n á pè kan ní jihad week, gbogbo ẹ̀nà àròmọ náà ní kò sí jihad bẹ́ẹ̀, kọ́ ọmọ March káàkiri March káàkiri ní jihad. So wọ́n kàn ló ókè ọjọ́ tó fi ṣe orientation day nígbà tí yẹn admission sí school lẹ́sìn. So wọ́n máa ní admission week. So kìí ṣàjọ̀dún MSSD, kìí ṣe àjọ̀dún. Wọ́n lè jẹun bẹ́ẹ̀ o, ká jẹun níbi àpèjọ kò sọ́ di àjọ̀dún, ká dẹ̀ mọ́ jẹun bẹ́ẹ̀ kò túmọ̀ bí kìí ṣe àjọ̀dún. MSSD òun dá dúró. Náà àwọn tó ṣe MSSD ní yẹ́ yìí, àwọn kan ni wọ́n ṣe ní next year. Ǹjẹ́ ẹlẹ́mí ò ti gba, ó ti parí àkáǹtì kìíní yunifásitì, ó ti wà ní tó ti ṣiṣẹ́ tiẹ̀. Ṣùgbọ́n anniversary lórí ẹni yẹn, lórí yẹn personally ló wà. Birthday náà ń pè ní anniversary. Ǹjẹ́ so gbàtọ́tọ̀ bíyàn òní birthday, Òkè ìgbà tí ìyẹn gbé kankalẹ̀ káwá rántí ọdún yẹn, òun náà pè ní anniversary. Àwọn Saudi Arabia máa ń ṣe anniversary. Wọ́n máa ń ṣe ìgbà tí wọ́n tí ìjọba Saudi tó gbé kalẹ̀. Àwọn afá àgbàdà mi. Yes. So ìjọ eléyìí ò sí nínú
Àwọn tó máa ń ṣe àti 50 MSS at 40, at 50 at 40, MSS at 40.
òkọ́ ní MSS day. MSS at 40. Ọjọ́ òbí nìyẹn. Yóò ní basis. But MSS day bí ẹ̀ta ní yá bí public lecture láàmọ́ ṣe ní Ramadan nísìn, wọ́n fẹ́ kéde ẹ̀ fún wa. Tó bákan náà ní kéde sí. So wọ́n àti MSS day ó fẹ́ jọra wọn díẹ̀. So program lectures òun ni wọ́n ń fún yàn ní ṣùgbọ́n anniversary ní ṣe pẹ̀lú foundation, ìgbà tí wọ́n found nǹkan, bí ìgbà tí wọ́n bíyàn, ìgbà tí wọ́n dá ìlú Ọ̀yọ́ sílẹ̀, ìgbà tí wọ́n dá ìlú Èkó sílẹ̀, ìgbà wọn yẹn kò ní basis nínú ṣẹ̀ríà. Nọ́mbà àwọn obìnrin gbà béèrè tọ́ náà, ìkúnlẹ̀ ẹ̀sìn Islam tako, ṣùgbọ́n kìí ṣe pé tó bá ṣe dídí kèfèrí. Kódà bí ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ báyìí, ẹ̀sìn Islam tako, kò dá nẹ́sì Islam ìnìhìnà ni. So àìṣe àìkúnlẹ̀ àìtẹ́ níta máa ń ṣe ni Assalamu alaikum warahmatullah, Assalamu alaikum warahmatullah. Listen, ní tí wà ní Islam. Ṣùgbọ́n tó bá kúnlẹ̀, tó kúnlẹ̀ àbí tó tẹ̀ látara wípé wọn ò gbà fún, ó kúnlẹ̀ fún wọn, ẹlẹ́ṣẹ̀ lẹ́ni yẹn. Tó ti yé ànípẹ́ ni ẹni kèfèrí, ẹni tá pè ní ẹni tí ó jẹ́ kèfèrí, kìí pé ànípẹ́ ní kèfèrí o, ẹni tí ó jẹ́ kèfèrí, ẹgbọ́n mi yóò kọ́wẹ́ bá mọ̀ wọ́n káàkiri pé wọ́n kúnlẹ̀ odidi kèfèrí. Ẹni tí ó jẹ́ kèfèrí dáadáa pé ìkúnlẹ̀ tó ń kúnlẹ̀ fún yàn ó fi ń jọ́sìn fẹ́ nìyẹn, àbí ìdọ̀bálẹ̀ àbí ìtẹ́ rẹ̀ ó fi ń jọ́sìn fún ẹ̀hẹ́n, yóò jẹ́ kèfèrí.
Tó lè ṣe pẹ̀lú àjọ ọkọ̀.
Òun náà ni tó ti ṣùgbọ́n dára pé yàn kúnlẹ̀ fún yàn, èmi rò pé wà nílẹ̀ Yorùbá pé ẹnìkan kúnlẹ̀ fún bàbá rẹ̀, kúnlẹ̀ fún yà rẹ̀, ó sì rárá. Wọ́n fẹ́ kápá wọn lé ni, ẹ̀hẹ́n, kápá wọn lé, ká gbé àwọn tóbi, òun ni ká rẹ̀spẹ̀tì àwọn, òun ló bí yẹn. So ẹ̀ṣẹ̀ ni, kì í ṣe ìwà kèfèrí. Promise àbí?
Kí ni ìdájọ́ fótó táwọn kí ni ìdájọ́ fótó táwọn ti àtàwọn?
Ṣó wà nílé? Ó wà nílé àbí? Ẹ̀ tẹ́ máa lálẹ́ ọlọ́wọ́ sọ wá sí délé, ká lọ fi sísá wá ṣọ́ọ̀ṣì, ká gé wẹ́lẹ́wẹ́lẹ́, ká dàda sí lílẹ̀ níta ṣe nìyẹn. Ṣùgbọ́n ìjọba yẹ pé ẹ́ passport kí lẹ́ fi ń ṣe?
Èèyàn ti ìyàwó dé ní ìyàwó yàrá èèyàn wá fi mẹ́rin ibẹ̀. Ìyókù èèyàn fún ẹ̀ nígbà. Ní iṣẹ́ tó lọ wẹ́ bóyá kí student tó pé bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe ní sí mi.
Ẹ̀ tó bá nídìí ẹ̀, tó ẹ̀ bá nídìí passport, ó lè yà tó dé sí, ó lè ya 10 kó fi bóyá pé tó dáa fún wa níbi ká máa yẹ pamọ́, ká máa yẹ passport pamọ́ tó sí. So ká yà wọn bàtà nídìí ló dáa fún wa jù. Bẹ́ẹ̀ kan náà ni kámẹ́rà fóònù àti kámẹ́rà lásán àti fóònù àti laptop àti iPad àti Tecno àti Xiaomi tó bá ti ń produce fọ́tò náà ni. Number one, ọkùnrin
Ẹni tó ṣe yẹn hajj tí rẹ̀ ẹ̀ tó náà máa sọ ṣé kí ni ṣé iṣẹ́ hajj rẹ̀ bàjẹ́? Wípé ẹni tí ó bá ṣe iṣẹ́ hajj rẹ̀ ti bàjẹ́ kò lè ṣe ẹ̀kúnlẹ̀ rẹ̀ mọ́.
ẹni tó bá ṣe Hajj, ìṣe yín Hajj ò bá Hajj jẹ́, àfi tó bá yẹ pé àníyàn rẹ̀, àdìsọ́kàn rẹ̀ bá rọ̀ mọ́ eyín Hajj pé ndó mò ń bá lọ mi bá Hajj lọ, eyín bẹ́ lọ ṣe lórí ẹni yẹn kó tó kúrò nílé ló ti bàjẹ́ gan, ó kàn dàbà rẹ̀, ó sì wé sí owó tó gbó máa padà gbọ́yé, yóò padà sí Hajj. Mọ́ tó bá yẹ pé àdìsọ́kàn rẹ̀ ò bá sí ń bẹ̀, ó ṣe tán ní kó ṣe, ó wá kó bára rẹ̀ pẹ̀lú eyín Hajj lórí ẹni yẹn, tó bá yẹ kó bá ṣe nítorí kárí mi, kárí mi yẹn ò lè bá ṣe Hajj jẹ́, ó ti ṣe yẹn, ṣùgbọ́n yóò gba ẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Ó di méjì.
Ẹlẹ́kẹta lórí ẹni yìí, kò ní pé ẹni yìí eyín Hajj tó ṣe yìí yóò mọ kọ́ di kò ní máa ní àlùwàlá. Bẹ́ẹ̀ni, kò ní máa ní àlùwàlá torí pé eyín Hajj ó ti fi bo eyín mọ́lẹ̀. Ọlọ́run sì ní wa idha qumtum ila salat faghsilu wujuhakum. Wájú lára wájú ní kíni ẹnu wa. Ànábì ṣàlàyé pé al-madmada lára ẹni. So ẹni yóò lè ṣe mọ́dmọ́dọ̀ ṣe eyín gbọ́n lè yín Hajj. So àlùwàlá rò pé tí àlùwàlá sí ní tó wà fi lè pé sí nìyí yóò kó bá èrún. Lẹ́ni yìí bá wá kú, wọn ò ní sí pẹ̀lú eyín, wọ́n á yọ torí góòlù ni, property ni wọ́n á yọ, wọ́n ta, wọ́n fi kún property sí àwọn èèyàn tó wọ́n jogún lẹ́yìn ikú rẹ̀. Number two. Nam nam.
Mo kí òun jùmọ̀ lánàá. Wọ́n á kí ìbẹ̀rẹ̀. Wọ́n ṣe jùmọ̀ lọ́wọ́ bẹ̀. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀. Wọ́n láti ní ọ̀kan bá kí òun lọ ní màá sọ fún ẹbí rẹ̀. Bẹ́ẹ̀ wọ́n sọ wọ́n sọ tó wáyé tó dà táwọn jẹ́ Ahmadiyya lọ. Ṣùgbọ́n òbí ara ẹ̀kí mi kọ̀ àwa kí òun tán. Wọ́n á gbé lọ ẹ̀ ṣé Ahmadiyya ní bàbá lórí rẹ̀. Kí ló dé Ahmadiyya lórí Ahmadiyya rẹ̀? Tó di àkọ́kọ́ náà mi ní sọ̀pọ̀tì wọn mọ́. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ ló pé Ahmadiyya òkè. So wọ́n á bí ìrìn rẹ̀ kí wọ́n bí ìrìn kí sí.
Mashallah. Fa àkíyà fa.
Wọ́n bí ìrìn kí sí rí pé
O kò sí Jímọ̀ mi máa rí. Mo lè kí sí ọ̀hún.
ìjọ náà mo
Náà ó fúyẹ́, ó fúyẹ́, ó fúyẹ́, ó fúyẹ́. Ó wà òkè. Ọdún àjọ mi, ó jáde kúrò mẹ́rin. Wọ́n á sú ọ̀dọ́ tó wọ́n kúrò ẹrù olùsí wọn. Ó tó ṣe náà ṣe wà òkè. Bọ̀dún àjọ mi, ìyá jáde kúrò àlọ́ kírun bòmí. Ọ̀rọ̀ wa rí. Ó yà mí lẹ́nu bọ̀ tó béèrè ọ̀rọ̀ Jímọ̀. Àwọn yóò béèrè ìyẹn ẹ̀yìn gẹ̀nà ni, ẹ̀yìn gẹ̀nà ni. Ẹ́
ẹ̀ẹ́dẹ̀jì ni pé ṣé
àwọn kan fẹ́ gbọ́ béèrè ẹgbẹ̀rẹ̀. Ó yá, ó yá, mo gbọ́.
bàbá ìyàwó tó ti kúrò lọ́wọ́.
Ẹ̀nà.
Ṣé ní tó bàbá tó bọ́mọ ẹ̀ lóòrè sọ tó lè kọ́ kó òun kúrò lọ́wọ́ kó gbà padà.
Ọ̀rọ̀ sàrà kí ò sí ń bẹ̀. Bàbá ò kí ń kọ, kò kí ń bọ́mọ rẹ̀ kọ ìyàwó. Àyàfi tó bá dá sí pé ó kọ ìyàwó ọmọ ẹ̀ látara ẹ̀sìn. Tó ti bẹ́ẹ̀ ìyàwó ọmọ ẹ̀ ní parapara lọ́wọ́, kò níwà dáadáa, ẹ̀sìn ni, kò lẹ́sìn dáadáa, ẹ̀sìn ni, kì í kírun déédéé, kì í ẹ̀. So ó lè ọmọ mi kọ́, ó lè pọ̀ ọmọ ẹ̀ láti gbà.
Ní obìnrin kọ́, ní obìnrin kọ́.
Nǹkan náà ni. Yes, nǹkan náà ni. Yóò sọ fún ọmọ rẹ̀ lóbìnrin pé kó kọ́, kó bèrè kúlù, kó kúrò lọ́rọ̀ ọkùnrin yẹn.
Ní ọkọ̀ Yorùbá kọ̀ọ̀kan báyìí.
Ẹ̀ẹ́dọ́kọ̀ bá ti fún níyànda, wọ́n lọ ṣẹ̀ríà court wà ní 2004. Ó di ìbákan tó béèrè béèrè ni. Adẹ́gùdù ti fẹ́. Subhanaka wa ta'ala ila Allah. Adẹ́gùdù fẹ́.
Ọdún ọrọ̀ ọdún tátàgọ̀. Wọ́n tó ń sún bẹ́ẹ̀ láti kọ̀.